Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn obìnrin tí a máa ń gbàgbé ara wa, tí a máa ń sọ fún ọkùnrin tí wọ́n bá ṣe àṣemáṣe pé mo bá ẹ jìyà. Gbogbo slang pé mo bá ẹ jìyà yẹn kò ran àwọn ọkùnrin ìsìnyí o. Ẹ jẹ́ ká gbájúmọ́ ọ̀rọ̀ ara wa. Ẹ jẹ́ ká gbájúmọ́ ọ̀rọ̀ ara wa. Ẹ jẹ́ kọ́rọ̀ ara wa kó ká wa lára. Ẹlòmíì ó wà nínú marriage yẹn dì síyín, ọkùnrin ò fún lọ́kàn balẹ̀, ó jókòó síbi ojoojúmọ́ ló máa ṣépè fún ọkùnrin yẹn. Ọkùnrin is moving on, ó ń ṣe dáadáa. Gbogbo owó tó yẹ kó ná sílé ìta ló ná sí. A tún kó àrùn wá bẹ́ẹ̀ nínú ilé, a tún nà ẹ́. Ó sì ń kígbe náà nínú ilé pé mo bá ẹ jìyà. Why are we the type tó jẹ́ pé a máa máa suffer, a dẹ̀ máa máa smile? Ẹlòmíì ti gbàgbé ara ẹ̀ sínú ìgbéyàwó, kò tọ́jú ara ẹ̀ mọ́, ọkọ mi, ọkọ mi, ọkọ mi ni. And sometimes people can see you are not happy, you be fooling yourself. Tẹ́ bá dé àti ọkọ mi, ọkọ mi, it's okay because kò sí ẹni tó wà nínú marriage yẹn pẹ̀lú ẹ. But ẹ má máa sọ pé mo bá ọkọ mi jìyà, kó rò pé torí pé o bá jìyà, ó máa jọrọ̀ ẹ̀. Ọlọ́run jẹ́ ká jọrọ̀ ẹ o. But a lot of times, àwọn èèyàn yẹn wọ́n ti wà ní àárò, wọ́n ti ń gba psychiatric treatment. Àwọn ẹlòmíì ti ya wèrè because gbogbo life wọn, ọkọ wọn ni. Ẹlòmíì kò tíì ní jẹun sẹ́nu báyìí. Ah, ọkọ mi, oúnjẹ tó máa jẹ, kíni kan tó máa ṣe. Mi sọ pé kí èèyàn má tọ́jú ọkọ ẹ o. That's not what I'm saying, because ẹlòmíì ó máa term nǹkan ni. Because òótọ́ ọ̀rọ̀ ó jìnnà sí wọn. Nǹkan tí mò ń sọ ni pé ẹ má gbàgbé ara yín nínú ìgbéyàwó. Ẹ tọ́jú ara yín. Bí ọkùnrin yẹn bá ṣe ń tọ́jú ara ẹ̀, ẹ̀yin náà ẹ máa tọ́jú ara yín. Ẹ má fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá kẹ́ fi jẹun. That's what I'm saying. Mi sọ pé kí èèyàn má love ọkọ ẹ̀ because some ọkọ wọ́n á love wa and àwa náà máa love wọn in return. But àwọn ọkùnrin míì, they don't love us. It's so glaring because love ó jọ mọ́ respect. Kí èèyàn pọ́n èèyàn lé, kí èèyàn ṣe èèyàn gẹ̀gẹ́ àjò. Owó tó bá ń pa kó ná bóyá 90% sínú ilé, kì í ṣe alárùdálẹ̀ tó jẹ́ pé 90 yẹn ta ló máa ná sí, 10% ló máa ná sílé. Ẹlòmíì á kọ́lé fálè, rent may hire ló sì ń gbé ní kíní. Ẹlòmíì á ra mọ́tò tuntun fálè, àlòkù mọ́tò ló máa rà fún ìyàwó. Ẹlòmíì ìyàwó ẹ̀, ọ̀kadà ló fi ń gbà àwọn ọmọ lọ sí school, ọ̀kadà ló fi ń gbà àwọn ọmọ ẹ̀ lọ síbi iṣẹ́. Irú àwọn tí mò ń sọ nìyẹn. Pẹ̀lú ẹ̀ náà, ọkọ mi, ọkọ mi, ọkọ mi ni. Why can't we just sit down and just think pé ẹ jẹ́ kí n take care ara mi? Kò sí nǹkan tó wrong pé kóbìnrin padà lọ sí school. Kò sí nǹkan tó wrong pé kóbìnrin kọ́ṣẹ́ ọwọ́. Age is just a number. When I went back to school, I was in my 50s. The only black in that 300 students nígbà tí èmi graduate o, and the oldest of them all. I went back to school. Mi ò fi ojú tì sí anybody. Ìyá kan ló show lórí YouTube sí 78, ó gba degree ẹ̀. Another one, ó gba masters ẹ̀. They are in their 70s. Kò sí nǹkan tó stop wa ká má padà lọ sí school. Kò sí nǹkan tó stop wa ká má ní iṣẹ́. Bó tẹ̀ jẹ́ iṣẹ́ ọwọ́. Iṣẹ́ ọwọ́ pay láyé abroad nsìn. Ìgbà táwa kéré lọ́mọ máa encourage wa, I want to be a doctor, I want to be a lawyer, I want to be an accountant, engineer. Nísìnyí, àwọn tó ń ṣiṣẹ́ ọwọ́ ní abroad wọ́n ní owó ju doctors míì lọ. Wọ́n lówó ju lawyers míì lọ. I know a lady, mi ní dárúkọ ẹ̀, mẹ́ta, iṣẹ́ mẹ́ta ló ń ṣe. Ó ń ṣerun, ó ń ránṣọ, ó dẹ̀ ń se oúnjẹ. She's loaded. There are lots of people that pays you, they pay you cash. Kò sí pé òun file tax sí ní Amẹ́ríkà táwa wà yìí, ní ìlú táwa yìí. Ẹlòmíì ọkọ ẹ̀ tó bá fẹ́ ra pad tó máa fi ṣe period, ọkọ ẹ̀ ló máa rà á fún un. Ẹ jẹ́ ká ní iṣẹ́ ọwọ́. Tó bá jẹ́ pé ọkọ wa ló tẹ̀ dá wa lókòwò, ẹ má yẹ ká fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun. Bí sọ obìnrin míì, ọkọ ẹ̀ máa dá lókòwò. Ọdún 2 báyìí ó ti jẹ gbogbo ẹ̀rún.
Á tún dá lóko, wá tún jẹrun. Because ẹlòmíì á máa dúró pé òun fẹ́ fìyà jẹ ọkọ òun lọ́jọ́ alẹ́. Ọlọ́run máa yẹ kí èèyàn ti sick kó tó di ọjọ́ alẹ́ yẹn. Ọlọ́run máa yẹ kí èèyàn ti ní mental problem kó tó di ọjọ́ alẹ́ yẹn. You are looking pé mo máa show ẹ̀. I know few people, mo máa show ọkọ wọn, mo máa show ọkọ mi, mo máa show ọkọ mi. Now, wọn ò tiẹ̀ lè sọ̀rọ̀ ká wá sọ pé wọ́n fẹ́ show anybody. Àwọn ọkùnrin yẹn, ìyàwó oríṣiríṣi ló ní. Tó bá jẹ turkey bí lónìí, wọ́n á jẹ lobster níbòmíì lọ́la. And they are still doing till bí ṣe ń sọ̀rọ̀ yìí. Èpè tó ń ṣẹ́ kò ràn wọ́n. Ọlọ́run máa mú gbogbo wa. Ẹ ká tọ́jú ara wa. Ká máa sọ pé ẹ mo máa show ẹ, ẹ mo máa fi nǹkan kan hàn ẹ́. Ọlọ́run ló lè fi nǹkan hàn anybody. Tọ́lọ́run bá fún ẹ lágbára láti fi nǹkan hàn ni o. Ẹlòmíì, kí lọ́lọ́run máa tiẹ̀ ń sín sórí yẹn, bóyá má dàrí kan àbí nǹkan kan, ó ti sin. Kò sépè tó lè ṣẹ́ fún wọn. Àwọn ló máa ń jẹun èpè tó máa fi ń sanra. Some men, they are not responsible. Obìnrin tó ń ṣépè fún wọn ní ayé yìí, ẹlòmíì obìnrin bíi méje mẹ́jọ ló ń ṣépè fún. Ó sì wà lórí 12th one sí, tí ẹ sì ń ṣe lobster fún lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí, tó ń gbẹ́sẹ̀ sómi, tó ń ṣe manicure and pedicure fún. Stop fooling yourself. Take good care of yourself. Marriage is not equated to happiness. Tí a bá fi ọkọ tó gbọ́ tiwa, ká kára wa pé I'm blessed, I'm lucky. But not everybody ló ní advantage of marrying somebody tó máa care fún èèyàn bẹ́ẹ̀ yẹn. And tí ẹ bá kọ́kọ́ fẹ́ ọkọ ẹ, tí ẹ bá kọ́kọ́ fẹ́ra yín, ẹ máa mú wọn ara yín, ìjà máa wà. But at this age, 50, 60, 70s, kí ọkùnrin sì máa gbéyàn lọ́kàn gbóná, or kí ìyàwó sì máa gbéyàn lọ́kàn gbóná, kó máa sọ fún pé ẹ ó máa rí, ó sì ń ṣépè fún ní bá ṣe wà yìí. Oh, ọ̀rẹ́ mi, my sister, my brother, òun kì í dára ẹ ní, tọ́jú ara ẹ. Pay attention to yourself. Uplift yourself. Ẹrẹ́ lòmíì lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ báyìí, ó máa dàbí ẹni pé òun ni grandma lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀. Wọ́n máa béèrè ní pé, "Where is your wife?" Á láwọn ọ̀rẹ́, wọ́n á ti dẹra lẹ̀. Ọkùnrin yẹn máa ṣe pépépépé ni. Ẹlòmíì ò lè sọ joke about sex. Mo máa ń rí wọn lórí Facebook gbà mí, torí àwọn ọkọ wọn náà wà lórí Facebook. Religion ni ṣá, Jesus says, Jesus wept, Jesus died. Wọn ò lè sọ̀rọ̀ nípa love, wọn ò lè sọ̀rọ̀ nípa relationship. Tó bá bọ́kọ wọn jáde, wọ́n máa mute ni, wọn ò lè dìde lẹ́gbẹ̀ẹ́ ọkọ wọn. Ah ah, irú ìnira wo nìyẹn? And you are still thinking you are happy in that marriage. Bó ṣe yan tiwọn nìyẹn. Ọlọ́run má mú gbogbo wa. But ẹ má jókòó sí pé mo máa show ẹ̀. Tọ́lọ́run bá gbà fún yàn láti show anybody ni. Tọ́lọ́run bá gbà fún yàn, àwọn people yẹn, wọ́n kàn máa lò yàn máa yé ni. Olúwa wa darúgbó ọ̀sán gangan. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Mo tún sọ lẹ́ẹ̀kan sí àwọn obìnrin, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Èmi ò sọ pé kí èèyàn fi ọkọ ẹ̀ sílẹ̀. But while your husband is uplifting himself, try to do the same. Level yín ó lè má jẹ́ ọgbọọgba báyìí, but ó lè wà nírú bí, but má wà nírú bí nísàlẹ̀ báyìí. Polish yourself. Because a lot of time, nǹkan tá à ń ṣe, tá à ń gbà nínú marriage yẹn, àwọn ọmọ wa máa gbà á. Torí ẹ̀ ni àwọn ọmọ wa ń sìn, wọn ò lè sọ̀rọ̀ síta pé àwọn ò wà happy because àwa la push wọn, because a máa equate marriage pé pẹ̀lú happiness. Méjèèjì kì í ṣe 2 plus 2 or 2 plus 2 equals 4. No. Some people are happy láti fẹ́ ẹni tó Ọlọ́run fẹ́ kó fẹ́, tó ń jọ gbọ́ tiwọn. But àwọn míì, ẹhànnà lọ́kọ, ẹhànnà níyàwó ń gbà mí. Wọ́n dẹ̀ jọ ń gbé. But ìyẹn ò sọ pé kò gbàgbé ara ẹ. That's what I'm talking about today. Ẹ má jẹ́ ká gbàgbé ara wa. Ẹ ká tọ́jú ara wa. Obìnrin míì kò ń túnra ṣe mọ́. Wọ́n á wọṣọ náà. Religion nígbà míì kò sọ pé ká má ṣe fáàrí o. Religion sọ pé ká má ta sánsán o. Ẹlòmíì kò lè gbóòórùn ara ẹ̀ báyìí. Nǹkan tó máa jáde kò bọ́ sí. I've been to many parties tó jẹ́ pé màá fẹ́ lọ jó lójú agbo báyìí.
Màá gbọ́ body odò ẹlòmíì, máa lọ padà ní. And tá bá jókòó, gbogbo wa la máa sọ pé body èèyàn kan ló lé wa padà sórí chair. Báwo ló ṣe fẹ́ kọ́ ọkọ ẹ súnmọ́ ẹ? Ìgbà tó ń hùn síta bẹ́ẹ̀ yẹn. Ṣé religion ló sọ pé kó má fọ abẹ́ ẹ? Religion ló sọ pé kí wọ́n má lo deodorant? Religion ló sọ pé kí wọ́n má lo perfume, kí wọ́n fọyín, kó lọ ṣe irun ẹ lásìkò? Bóyá o dẹ̀ fẹ́ gé ni kó gé. Look presentable. Bó tiẹ̀ look presentable to that your husband, look presentable to yourself. Be happy within yourself. Take good care of yourself. Eat well, take your medication well, exercise well. Táyọ̀ holiday bá lọ, lọ fún vacation. Má gbọ́kọ ẹrù sórí. Ọkọ ẹ kò lè fẹ́ràn ẹ ju ara ẹ lọ. Ìyàwó náà lè fẹ́ràn ọkọ ẹ ju ara ẹ lọ. Nobody can love you more than yourself. I'm saying it. Especially àwọn tó ń gbọ́ ọ̀rọ̀ mi. You are in your 50s and your 60s and o sì ń ṣépè fọkùnrin, o dẹ̀ jókòó síbẹ̀. Má tàn rẹ̀ jẹ o. Ẹni méjì ò ń pàdánù rọ o. Ẹni tó ń pa fún lè má mọ̀ o, but ẹ má jẹ́ ká máa purọ́ fún ra wa mọ́ o. Sit down one day in your room without nobody there. Take a reflection of your life. Wo how many years o fi wà married. Wo advantage tó rí nínú marriage yẹn, disadvantage tó rí nínú marriage yẹn. Are you happy in that marriage? Ask yourself. Because ìgbà míì a máa ń transfer aggression sáwọn ọmọ wa ń gbà míì. Ọkọ lè transfer sí ìyàwó àtàwọn ọmọ, ìyàwó lè transfer sí ọkọ àti àwọn ọmọ. Because you are not happy within yourself. Because I've seen it, a lot of people, they let go. Wọ́n á wọṣọ báyìí, wọ́n á máa wò pé, "Ah, why are you dressed like this?" Ọkọ yẹn máa kán tóní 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 ni. Because you are married. Is it a disease that you are married? Is it a disease? Pé kí wọ́n má tọ́jú ara ẹ̀, kó má love ara ẹ̀. Ẹlòmíì kó tó sọ̀rọ̀ méjì, ọkọ mi ní ṣá, and she's not happy, she's crying every day. Kì í ṣe pé mò ń sọ pé èmi náà 100% happy o, but mo ń tọ́jú ara mi o. I'm taking good care of myself o. I love my husband, but I love myself. Tí n bá love ara mi, báwo mo ṣe fẹ́ love ọkọ mi? It's impossible. Ọlọ́run ò ní mú gbogbo wa, a dẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.